Báráyé fẹ́, báráyé kọ̀, Jésù ti jọba. Mo ti rẹ́ni pàtàkì, mo ti rẹ́ni gbójúlé. Olùṣọ́yé ló ní tèmi ẹni re tí mò ń bá ròde àyànfẹ́. Superior evangelist Jerum Òkè tí mo rí rí, confam tí mo rí rí. Olùṣọ́ covenant ní gbogbo Delta máa dá kọjọkọjọ àyànfẹ́. Ìránṣẹ́ Ọlọ́run, Násìrì Ọlọ́run, wòlíì Ọlọ́run, ẹni tọ́lọ́run pé tó rán níṣẹ́. Dádì. Agbára náà bàbá wa ló fún. Agbára náà bàbá wa ló fún. Ẹnikẹ́ni tó bá tọrọ yóò rí. Agbára tó ju gbogbo agbára lọ. Agbára tó ju gbogbo agbára lọ. Agbára ńlá, agbára ńlá, agbára tó ju gbogbo agbára lọ. Ó wà lọ́dọ̀ bàbá tó ju gbogbo agbára lọ. Ó wà lọ́dọ̀ bàbá. Nítorí ìbá mi, ẹ jẹ́ ká sọ báyìí. Ṣé bọ́lú ló pè á, ìwọ kọ́ ló pè ra rẹ? Kò lè bàjẹ́. Ọ̀tá ṣe bí kó bàjẹ́, irọ́ ni wọ́n ń pa. Ṣé bọ́lú ló pè á, ìwọ kọ́ ló pè ra rẹ? Kò lè bàjẹ́. Olùṣọ́ mi Jeromáyé lónìí tèmi àyànfẹ́. Bàbá mi òkè tó ń jẹ́ confam. Aláṣẹ Covenant Parish tiwa ni tó ń bẹ nínú Delta tó dẹ̀ ń gbóhùn lẹ́nu mi dáadáa. Ẹni Ọlọ́run pé tó rán níṣẹ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ní. Confam ló sọ wípé ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Ẹja yìn Jésù o. Mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo. Wòlíì Ọlọ́run. Ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Wòlíì. Ìwà yìn Jésù lógo. Ìwà yìn Jésù lógo. Ìwà yìn Jésù lógo. Jerome ẹ̀ka yìn Jésù lógo. Àyànfẹ́ kílẹ̀ bí ó. Mo yìn Jésù lógo. Lòlòlò. Mo yìn Jésù lógo. Bàbá Jerome. Ìpè tó pé ẹ, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo. Ìpè tó pé mi, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Olùṣọ́ confam wíbẹ̀ jẹ́bẹ̀ tọlọ́run ní àwọn tọlọ́run pè tó rán níṣẹ́. Dádì wo iṣẹ́ náà tó pè ẹ́ sí. Wo ọ̀nà náà tó pè ẹ́ sí. Ọmọ Ọlọ́run Jésù, Jésù, Jésù ṣàánú fún mi. Ààrẹ ni tó fẹ́ gbóhùn Ọlọ́run, tó fẹ́ gbóhùn Ọlọ́run, máa bọ̀ ní Covenant Parish o. Lọ́dọ̀ bàbá Jerome, olùṣọ́ Jerúmọ̀kè tó jẹ́ confam. Nítorí pé àyàfẹ́ ni tolúwa bá pè é, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dájọ́ wọ́ ẹ kíyè sára. Àyàfẹ́ ni tolúwa bá pè é, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dàjọ́ wẹ́ kíyè sára. Orí kápítà nílẹ̀, ìwọ ò kọ́. Orí bíríkìlà nílẹ̀, bàbá, ìwọ ò kọ́. Orí télọ̀, bàbá, ìwọ ò kọ́. Ó wọ Ọlọ́run ọba ló pe ẹ́ lólùṣọ́ àgùntàn. Ó wọ Ọlọ́run ló sọ ẹ́ di wòlíì ńlá. Ó wọ Ọlọ́run ló fi ẹ́ di òjíṣẹ́. Àgbélébù Kristi ó dùn ó tún korò, ẹ̀dàjọ́ ẹ kíyè sára ilẹ̀ wí ó. Àyàfẹ́ ni tolúwa bá pè é, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dàjọ́ ẹ kíyè sára. Ẹ̀rọ ohun tó máa fẹ́ gbọ́ ó ní pé nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀.
Rẹ̀ làwa ń yọ̀, nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀. Bàbá wa súre fún wa, olùṣọ́ Jerome. Ọlọ́run ló rán yín níṣẹ́. Ọ̀pá tó fi lé yín lọ́wọ́ ò ní bàjẹ́, kò ní kán lọ́lá Ọlọ́run ọba àdájì.